Àríyá, ètò wa, ètò yín, ètò yẹn gorí afẹ́fẹ́. Ètò Adédoyin. Agbóyìndé, ẹ̀yìn èèyàn. Ètò Adédoyin. Ẹ máa ríran wò, àríyá ti yá. Ètò Adédoyin. Óyá óyá, ètò ọlọ́gbọ́n tó dùn tó lárinrin, ètò Adédoyin.
Ètò bàbá ètò. Ètò Adédoyin gbọ́dẹ̀ o. Ètò bàbá ètò. Ètò Adédoyin gbọ́dẹ̀ o. Ẹgbẹ́ jòkó, ẹ fi kalẹ̀ sí i, kájọ gbádùn ètò olóyin mọ́mọ́. Ètò bàbá ètò. Ètò Adédoyin gbọ́dẹ̀ o. Ètò bàbá ètò. Ètò Adédoyin gbọ́dẹ̀ o. Dádì, ẹgbẹ́ jòkó, ẹ fi kalẹ̀ sí i, kájọ gbádùn ètò olóyin mọ́mọ́. Ètò Adédoyin ti dé kúkọ̀ yìí. Wàá ti máa gbọ́. Ètò bàbá ètò. Ètò Adédoyin gbọ́dẹ̀ o. Ètò bàbá ètò. Ètò Adédoyin gbọ́dẹ̀ o. Yé ẹgbẹ́ jókòó, ẹ fi kalẹ̀ sí i, kájọ gbádùn ètò olóyin mọ́mọ́. Nítorí ìgbádùn yìí pọ̀ o.
Ìgbádùn yìí pọ̀ o. Ìgbádùn yìí pọ̀ o.
Fàájì ń ṣàn rẹpẹtẹ.
Fàájì ń ṣàn o.
Fàájì ń ṣàn rẹpẹtẹ.
Fàájì ń ṣàn o.
Oríṣiríṣi olórin ló máa wá.
Ìgbádùn yìí pọ̀ o.
Oríṣiríṣi oníjó ló máa wá.
Fàájì ń ṣàn o.
Oríṣiríṣi notaries public.
Ìgbádùn yìí pọ̀ o.
Oríṣiríṣi entrepreneurs.
Fàájì ń ṣàn o.
Oríṣiríṣi comedians.
Ìgbádùn yìí pọ̀ o.
Oríṣiríṣi adẹ́rìn-pòṣónú.
Fàájì ń ṣàn o.
Ó bá rí bẹ́ẹ̀, ètò Adédoyin.
Ètò Adédoyin. Ètò Adédoyin.
Ètò Adédoyin o.
Ètò Adédoyin.
Ká máa gbádùn ara wa.
Ètò Adédoyin.
Ọmọdé ròyìn àṣàkàrà nù o.
Ètò Adédoyin.
Adédoyin ti gbóyin dé.
Ètò Adédoyin.
Oyin rè oyin mọ́mọ́ àdùn.
Ètò Adédoyin.
Ètò Adédoyin o.
Ètò Adédoyin.
Ébà!
Ètò Adédoyin.
Ètò Adédoyin o.
Ètò Adédoyin.
Ó dùn ó ládùn gan ni.
Ètò Adédoyin.
Ètò Adédoyin sẹ́.
Ètò Adédoyin. Ètò Adédoyin.
Ètò Adédoyin o.
Ètò Adédoyin.
Nítorí pé ìgbádùn yìí pọ̀ o. Ìgbádùn yìí pọ̀ o.
Àlejò wa lónìí.
Hamzat Oríyọmí jẹ́ oníròyìn, ajàfẹ́tọ̀ọ́ ìlú, olùpolongo fún Extraordinary for Justice. Òun ni olùdásílẹ̀ àti ọ̀gá àgbà fún iléeṣẹ́ Àgídìgbo 88.7 FM ní ìlú Ìbàdàn. A bí ní ọjọ́ 5 oṣù kẹta ní ọdún 1980. Ó lọ sí àwọn iléèwé wọ̀nyí: St John Primary School. Ó gba transfer lọ sí Fadil Umar Ahmadiyya School níbi tí wọ́n ti parí ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀. Oríyọmí tẹ̀síwájú lọ sí ilé ìwé gíga Iroko Community Grammar School àti ilé ẹ̀kọ́ Pàdé School of Sciences. Lẹ́yìn náà ni wọ́n lọ sí University of Ibadan, Oyo State, níbi tí wọ́n ti kẹ́kọ̀ọ́ gboyè Linguistics and Language Arts. Hamzat ti gba àmì ẹ̀yẹ lóríṣiríṣi, nínú wọn ní Integrity Human Rights Leader Award of Excellence. Ó kórìíra ìrẹ́jẹ, ó máa ń fẹ́ ìdájọ́ òtítọ́, kò sì yípadà kúrò lórí ìdájọ́ òtítọ́, kò sì yípadà lórí ìjà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn. Hamzat ti fi ètò rere lélẹ̀ láti jà fún ẹ̀tọ́ wa ní ìgbà gbogbo. Hamzat Oríyọmí, ẹ káàbọ̀ sórí ètò Adédoyin.
Àbúrò rẹ̀ òjọ tẹyẹkẹyẹ, asọ̀rọ̀ kó dùn ún gbọ́ létí, àṣètò kó dùn ún wò. Ǹsọ́ bálọ̀ bàbá rẹ̀ ọmọ oríwú aṣàlẹ̀ jẹjẹ. Ìwọ lọmọ ìlú kú mẹ́dẹ́mẹ́dẹ́ o, ọmọ ìlú kú mẹ́dẹ́mẹ́dẹ́. Ilé ọmọ rúmọlẹ̀ àfẹlẹ̀jà. Ọmọ aṣáwọn ní kóríkì kóríkì ẹsẹ̀. Òrìṣà Kòròdú òkúkú pé méjì àfẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́. Òrìṣà àwọn bàbá rẹ̀ ò pé méjì àfẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́. Ọmọ kúkú kẹ, ó kápá mú ṣeré, ó kẹsẹ̀ ó múyàwó, ó tàkọ́ alágọ́dì bọ̀rọ̀ ṣọ́ o. Ọmọ olómi méjì àtẹ̀kàn mọ́lẹ̀ pọ̀kan, ọ̀kan mímu, ọ̀kan ìmú. Ọmọ aládé 16, ètò Adédoyin ti yá, Adédoyin o.
Ẹ kúlé là ń kára lé, ẹ káàbọ̀ là ń kí àwọn èrò ọ̀nà. Adédoyin Kúkọ̀yí ló ń fi àsìkò yìí kí yín pé ẹ káàbọ̀ sórí ètò Adédoyin, ètò tá a gbé kalẹ̀ láti máa gbára wa níyànjú, láti máa dára wa lẹ́kọ̀ọ́, láti lè máa mọ àwọn oríṣiríṣi àwọn ènìyàn tí wọ́n ń ṣe dáadáa fún ìlú. Ìkan nínú wọn ni mo gbà lálejò lénìí. Ṣẹ́ríkà tó lè rí wọn gbé wá sórí ètò yìí, ojú èmi gan ṣe báyìí. Àmọ́ nítorí ìfẹ́ tí wọ́n ní sí ètò Adédoyin, tí wọ́n ní sí èmi àti gbogbo ẹ̀yin tí wọ́n tẹ̀ ń wò wọ́n lóòrèkóòrè, òun ni wọ́n ṣe já wa níhò. Alhaji Oríyọmí Hamzat, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kúlé mà.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Ojú yín ni mo rí láì tiẹ̀ gba kọ́bọ̀ yìí.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
Olúwa ṣeun. Iná ọ̀fẹ́ yẹn, Ọlọ́run ò ní jẹ́ ó kú.
Àmín.
Aṣọ àpọ́nlé tiyín náà kò ní fàya lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín. Àmín. Àmín.
Ẹni bá lóun ò mọ̀ yín, á fẹ́ ṣe bí ẹni pé ẹni tí ò sí ní ayé, nítorí mo mọ̀ pé bí wọ́n ṣe mọ̀ yín ní orílẹ̀-èdè yìí ni wọ́n tún ń wò yín káàkiri. Your own style of journalism ó yàtọ̀.
Alhamdulillah.
Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ ẹ̀ gan?
Ah, ẹ ṣé, mo dúpẹ́ mà. Nígbà tí mo ń kí àǹtí mi, mo tún kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wọn àti ẹ̀yin tẹ́ ẹ ní, ah, Oríyọmí ni àǹtí Doyin ń gbé bọ̀, mo sì ní láti wò ó. Kì í ṣe mímọ̀ ṣe. A bẹ̀rẹ̀ bí eré ni mà. Torí pé èmi náà wà nípò ẹni tí ó yẹ kán jà fún. Èmi náà less privilege ni mí. Mo dẹ̀ mọ̀ pé àárín àwọn tí wọ́n máa ń yàn jẹ ni mo wà kó tó di pé mo di ẹni tó náà ń gbìjà àwọn tán yàn jẹ. So gbogbo ìgbà ni mo máa ń feel pé mo sì wà láàárín àwọn tán yàn jẹ yẹn, mo máa ń ríra mi bí ẹni tí ò jẹ́ nǹkan kan. So tí mo bá ti wá rẹ́ni tí wọ́n yàn jẹ, mo máa ń wò bí pé èmi ni wọ́n yàn jẹ lọ́wọ́. So ó máa ń jẹ́ kí n mú ju bọ́pọ̀lọpọ̀ ṣe máa mú un lọ. So mi ò ń bínú téèyàn bá ṣẹ̀ mí àbí èèyàn ṣe nǹkan sí mi, kò kí ń dùn mí fún ara tèmi. Bọ̀n nǹkan tẹ́ ẹ ṣe sí èmi tí mo rẹ́rìn yẹn, tí mo bá rí tẹ́ ẹ ṣe sí another person, yóò dìjà, torí màá rí pé ẹ̀yẹn ni yẹn jẹ́ ni kò dẹ̀ lè gbìjà ara ẹ̀. So bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn, kéékèèké kéékèèké, tó lọ́run dẹ̀ ni pé ok o, n tó wà ṣe jẹun lélẹ̀. So bó ṣe rí nìyẹn.
Now, àwọn cases tẹ máa handle,
Yes ma.
àfi bóyá tó bá gbọ́ látẹnu yín ṣá ni màá lè gbàgbọ́ wípé kì í ṣe pé ẹ ní igi lẹ́yìn ọgbà ń bì kan, wípé kì í ṣe pé alágbára kan lẹ jẹ́ tẹ máa máa handle àwọn cases míì tó jẹ́ pé pẹ̀lú full chest yín báyìí, ẹ máa wò pé ìwọ màá bá ẹ dé ibi tí.
Atọ́kùn, ṣe rí ìdáhùn sí ìbéèrè yẹn ní ọ̀nà tí ó gbà yé mi jù tí mo lè sọ ni pé bí Ọlọ́run ṣe dá mi, mo jẹ́ ẹni tó máa ń bọ̀wọ̀ fún yàn, tó dẹ̀ máa ń tẹríba fún yàn gan. Ìgbà tí mo máa ń rántí nínú ayé mi nígbà tí mo kéré, mi ò ń rántí pé mo tiẹ̀ ti dàgbà bí mo jẹ́ nǹkan kan. Mo lè bọ̀wọ̀ fún yàn, but Ọlọ́run dá mi ní ẹni tí kì í bẹ̀rù. Ẹ̀rù nǹkan kan kì í bà mí ni o. Kò ń ṣe pé bóyá èmi ló wù kí ẹ̀rù máa bà mí, torí mo máa ń béèrè gan tí wọ́n á ní ẹ̀rù ń bà yàn, báwo lẹ̀rù ṣe máa ń bà yàn? Mi ò mọ̀ ṣe ni. Mi ò kí ń bẹ̀rù nǹkan kan. Mi ò kí ń, mo ti wà nínú bàálù tí ó ń ṣe gìgì bí ìgbà tó fẹ́ fẹnu sọlẹ̀. Ìgbà yẹn lorún kùn mí. Ìgbà yẹn ni mò ń ṣeré pá. So ẹ̀rù yẹn ò ń bà mí. So ó ní kì í jẹ́ kí n lè wẹ̀yìn tí mo bá ti ń ja ìjà yẹn. Then mo máa ń wò pé tí mo bá sá padà, ọ̀rọ̀ mi dàbí ọ̀rọ̀ ẹni tí wọ́n ní kó wẹ odò ibùsọ̀ 6, ó wẹ mẹ́ta, ó ló ti rẹ òun.
Kò ní fò jáde nínú odò, yóò wẹ̀ mẹ́ta padà náà ni, mẹ́fà sì ti pé. Kí ló dé tí ìkúkú wẹ̀ pé? So mi ò ń bẹ̀rù kú, mi ò ń bẹ̀rù alágbára, mi ò ń bẹ̀rù nǹkan kan. Òun ló ń fún mi ní strength láti máa ṣe kinní yẹn lọ láì wẹ̀yìn. So mo wá tún máa ń derive joy nínú ẹ̀. Tí mo bá rí ẹni tó ń sun ẹkún, tó ti rí i pé kò sí hope mọ́, Kò sọ́nà àbáyọ, tí mo wá jẹ́ ẹni tí ó dìde lásìkò yẹn, ah, atọ́kùn, ebi ò ní pa mí, nǹkan kan ò ní wù mí.
Kò sọ́nà àbáyọ.
N tí ó jẹ́ dùnnú mi ni pé kí n ṣàṣeyọrí lórí nǹkan yẹn.
Lórí ọ̀rọ̀ yẹn.
So òun ló máa ń jẹ́ kí n move, kí n move. Èmi ò mọ̀ pé èèyàn lè dolówó ń bẹ̀, mi ò mọ̀ pé èèyàn lè lókìkí ń bẹ̀. Mi ò mọ̀, I'm a local person tí ò wá nǹkan kan, ṣùgbọ́n tó yẹ pé gbogbo kinní yẹn dé nínú ìgbìyànjú yẹn.
Ṣé mọ̀ pé àwọn kan tiẹ̀ máa wọ́n nígbàgbọ́ pé nítorí ayé social media tá wà, àwọn ọmọ kéékèèké yìí, wọ́n á ní àwọn kinní kan prank ni tí wọ́n á máa ṣe bí yẹ̀yẹ́, wọ́n á ní kò tọ́ ni, tó bá yá wọ́n á ní eré làwọn ń ṣe o. Àwọn kan gbàgbọ́ pé gbogbo àwọn nǹkan tẹ máa ń ṣò yẹn pé irọ́ ni.
Ẹ ṣe mà, kó tó di pé social media dé, mi ò ń parọ́ tèmi o, mi ò ń parọ́ rárá ni o. Tí mo bá ń fi rọ́bà yín ṣeré, tá a bá ti kẹ́ ẹ tó kúrò bẹ́ẹ̀, mà ní mò ń bá yín ṣeré ni o, mi ní jẹ́ kẹ́ ẹ gbé lọ. So naturally, èèyàn lèmi náà, mo lè fẹ́ fi rọ́ ṣeré, but mi ní jẹ́ kẹ́ ẹ gbé kinní yẹn lọ, màá pè yín padà. Kó tó di pé social media dé, ó dúró dáadáa ni mo ti bá gómìnà jà o. Social media ò lè help mi gbà yẹn. Tábà pé social media ló jẹ́ kí n ṣe, tó yẹ pé rédíò nìkan ni. Mo ti ṣe nǹkan tó pọ̀ kí social media tó dé. Ọ̀rọ̀ Timothy, nígbà tá à ń fà á, àwọn kan ní mo ti make owó ń bẹ̀. Mo wá ṣe ń béèrè pé báwo náà ṣe máa ń make owó
látara ẹ̀.
Látara arú nǹkan tí mo ṣe. Mi ì mọ̀. Èmi sọ, àṣà àwọn tó máa ń gbé tí mo bá tún ṣe yẹn, àṣé wọ́n ní Google fún wọn lówó. Wọ́n ní, èmi á kàn fẹ́ kí n tí mò ń ṣe yẹn spread, ó kárí, káwọn èèyàn mọ̀ pé ẹni ìyẹn yẹn jẹ, so that tó ń bá lágbára, mò ń wá ẹlòmíì tún lágbára ju òun lọ tó máa ran ẹni tó yàn jẹ lọ́wọ́.
Ó hàn.
Ìdí tèmi fi ń kígbe nìyẹn. So mi ò ṣe fún eré. Tí mo bá dẹ̀ bọ́ sórí social media, tí mo bá sọ nǹkan kan, àwọn nǹkan kan, kódà tẹ́ bá rò pé eré ni mò ń ṣe, mo fẹ́ pass information kan, mo fẹ́ sọ̀rọ̀ kan síta, mo wá ń wá ọ̀nà tí màá fi sọ, bóyá mo fẹ́ wà soft lórí ẹni yẹn, tàbí àwọn tí mo fẹ́ sọ̀rọ̀ yẹn fún, wọ́n nílò eré láti gbọ́.
Lórí ẹni yẹn.
Ṣé mọ̀ pé pẹ̀lú iṣẹ́ tẹ́ kọ́ wa yìí, àwọn audience èèyàn ló máa determine béèyàn ṣe máa present nǹkan fún wọn. So bóyá àwọn tí mo fẹ́ sọ̀rọ̀ yẹn fún, wọ́n jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ àwàdà, màá fàwàdà gbé ọ̀rọ̀ yẹn wọlé.
Gbé wọlé.
Ìdí tí mo fi lè fẹ́ ṣàwàdà nìyẹn. But gbogbo tẹ́ bá rí tí mò ń ṣe báyìí, olóòtú, mo mí náà ni o. Mi ò dẹ̀ bẹ̀rù ẹ̀mí mi rárá. Mi ò bẹ̀rù ẹ̀.
Ṣé ìgbà kankan ti wà rí tó jẹ́ pé family yín wọ́n wà in danger látara àwọn cases tẹ́ handle? Because ẹ̀yin nìkan kọ́ lẹ dá wà láyé, ìyàwó wà ńbẹ̀, àwọn ọmọ wà ńbẹ̀.
Ṣé mo rí gbà tí wọ́n wà in danger sá? Bí mo ti ń sọ̀rọ̀ yìí, kò sígbà tí wọ́n kì í wà in danger o. Kò sígbà tí wọ́n máa ń sinmi. Wọ́n máa ń kó wọn káàkiri ni. Màá kó wọn kúrò nílé, màá lọ kó wọn pamọ́. Bí mo ṣe máa ń sọ̀rọ̀, wọ́n ti ṣẹ̀ṣẹ̀ padà sílé ni. Àwọn náà máa ń sá káàkiri ni. In fact, àṣírí tó wà níbẹ̀ ni pé ọmọ mi ò gbọ́dọ̀ sọ pé Oríyọmí Hamzat ni bàbá òun ní school.
Ṣé lóòótọ́?
Wọn gbọ́dọ̀ sọ. Ìyàwó mi gan ò gbọ́dọ̀ sọ pé ìyàwó Oríyọmí Hamzat lòun. Àǹtí, níbi marital kínní gbà tá à ń sọ̀rọ̀ tó yẹ kí n send sí yín, mo kọ complicated.
Bẹ́ẹ̀ ni, ẹ kọ́.
Torí pé mi gbọ́dọ̀ reveal marital status mi. Mi wọn gbọ́dọ̀ àwọn yẹn nígbà tí mo kàn kó bá wọn ni. So gbogbo wọn ti pè mí, àfi tí ẹ bá fẹ́ pa mí nìní ṣe tí mò ń ṣe yìí o. Ẹ fi mí lẹ̀ o, but mi ò ní jẹ́ kó kàn yín.
Màá gbìyànjú.
So Màá gbìyànjú. So ẹ lè rí mi kí n post ọmọ mi, ẹ lè rí mi kí n post ìyàwó mi, ẹ lè rí mi kí n post family matter mi. Ó ṣe pé bóyá ìyàwó mi pọ̀ àbí nǹkan kan àbọ̀mọ́ pọ̀, no, mo ń try, mi ì fẹ́ fi tèmi kó bá wọn Torí mi lọ́lọ́run ránṣẹ́, kì í sà wọn.
bá wọn.
Ọ̀tọ̀ ni tọ́lọ́run rán wọn. So mi wá gbọ́dọ̀ fi ètò rìn mi yẹn kí n fi kó báyé wọn, kó má jẹ́ pé wọ́n à ní padà dìgbà yẹn kán tó rí jẹ́. Because tí mo gbé lọ́wọ́ yìí, mi ò kí àwọn tí mo máa ń bá fà á kì í ṣe àwọn tí ò lágbára.
Kí wọ́n ṣàwọn èèyàn lásán.
Kò sáwọn èèyàn lásán. So Ìgbà tí wọ́n parọ́ kan mọ́ mi, tí wọ́n ní mo pààyàn, tí wọ́n fi jù mí sẹ́wọ̀n. Ìgbà tí mò ń lọ ńgbà yẹn, wọ́n wá mú mi jáde nínú prison lọ́jọ́ kan.
Wọ́n ti tì yín mẹ́wọ̀n rí?
Ah, mo ti lọ ẹ̀wọ̀n. Ah, olóòtú, mo ti lọ DSS rí náà, tó yẹ pé ike tí mo fi ń mu mi náà mo fi ń ṣẹ̀yọ́. Mo ti lọ DSS rí, tó mi lè padà lé gan. Mo ní láti lọ flush system nígbà tí mo kúrò níbẹ̀ ni, toró lágbára. Ìyẹn ọ̀rọ̀ ọjọ́ mi tún nìyẹn, ọ̀rọ̀ mi pọ̀ díẹ̀ o. So wọ́n wá mú mi jáde ní prison yẹn. Wọ́n ṣe wá mú mi jáde, mo wá wà chanced láti wo Facebook láàrin ìṣẹ́jú bíi 2. Bí mo ṣe wò lọ́wọ́ ọlọ́pàá yẹn, ọ̀rọ̀ mi ni mo rí. Mo ṣáà ń ṣe gbogbo tí mo ṣáà ń rí ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ mi. À, kí ló dé tọ́rọ̀ mi tó báyìí? Sáwọn èèyàn mọ̀ mi tó báyìí ni? Wọ́n nítorí pé wọ́n tì mí mẹ́wọ̀n ní tọ̀. Ọlọ́run ṣeun o. Mo wá tẹ comment ẹyọ kan, èyí tí màá kọ́kọ́ rí ni pé Ọlọ́run mú Oríyọmí. Nígbà yẹn mà, mi ò nílé lórí, mi ò láṣọ lọ́rùn. Gbogbo owó tí mò ń rí láyé, àwọn ọmọ ọlọ́mọ tí mò ń sà lábẹ́ bíríìjì mo fi ń tọ́. Ìkánú àwọn ọmọ yẹn náà ló kú tí mo fi dèrò ẹ̀wọ̀n, tíjọba tó wà níbẹ̀ fi yí mọ́ mi lọ́wọ́, tó náà ti fẹ́ mú mi tẹ́lẹ̀, torí mo máa ń bá wọn jà.
Bá wọn jà.
Yeah, mo wá ní, ah, ó wá dùn mí pé, ah, tó yẹ kéèyàn tí wọ́n á sọ pọ́lọ́ mú mi, mi ò ṣe fúnra mi náà. Ṣé mo pé ó káyàn lára?
Bẹ́ẹ̀ ni.
Mo wá ní, ah, ṣé mi ò ṣe kíní fúnra mi náà? Mo wá fẹ́ wo oríṣi tó ṣe sọ pọ́lọ́ mú mi, wá ní pé Oríyọmí ti step on toes. Mo wá ju fóònù yẹn lẹ̀, mo fẹ́ ni tó ní padà, mo wá meditate lórí statement yẹn pé mo ti step on toes.
Àwọn tó sì àwọn ta ni?
Ah, mo wá rí pé òótọ́ ló sọ. Mo wá padà click ẹni yẹn, mo wá wò ó láti wo profile ẹ̀, mo wá rí pé bàbá rẹ̀, ìkan nínú àwọn ọba tí mo ti rọ̀ lóyè ni. Èmi ni mo gbadé lórí bàbá rẹ̀.
Ẹ tún gbadé lórí ọba?
Mo gbadé lórí ọba o.
Oríyọmí Hamzat.
Ah, ah, mo ti rán, ìgbà tí mo dẹ́wọ̀n, àwọn tó wá pàdé mi, àwọn tí mo rán lọ ló pọ̀. Ah, ara àwọn tí mo rán lọ ti di pastor ńbẹ̀, àwọn tí mo rán lọ ti di àáfàá ńbẹ̀.
Ẹjọ́ tẹ́ rán lọ bo?
Tí mo rán lọ ẹ̀wọ̀n, wọ́n ṣe party fún mi nígbà tí mo débẹ̀.
Èèyàn wo mo gbà láyé?
Kí lẹ fi ṣeré yìí? Bàbá rẹ̀, ó ní ó fún ẹnìkan nílẹ̀ tí wọ́n ti máa ń dá orí àwọn èèyàn, tí wọ́n ti máa ń yanjú àwọn èèyàn. So ẹni yẹn wá máa ń ṣe bí olówó láàrin ìlú Ìbàdàn, máa lọ máa bọ̀ àwọn èèyàn. Àwọn èèyàn wá mọ̀, kò sẹ́ni tí ó sọ. Mo ṣe kó kámẹ́rà wọnú gbónú, mo ṣe record ẹnu lọ́ba lòun ọmọ, mo lóun mọ̀ sí ó di ilé Olúbàdàn àfààfààfà, wọ́n yọ lóyè afẹlòmíì jẹ.
Wọ́n wá tẹ̀ yín lólobó.
Ó lóun ọba mi fà ń gbọ̀yà lọ sákò Nàìjíríà, ọmọ rẹ̀ ló wá sọ̀rọ̀ yẹn. Now, tí mo bá wá nílò èèyàn kan tó wà influential ní time yẹn kí n lè jáde níbi tí wọ́n tì mí mọ́, so wá rọrùn láti jáde?
Kò rọrùn.
Ọwọ́ ò mọ̀ kan ọwọ́ ni, torí àwọn alágbára ni mò ń bá fa nǹkan, torí pé ẹni tó jọ̀lẹ náà kì í lè yànyàn jẹ. Alágbára ló máa ń yan ọ̀lẹ jẹ. So àwọn tí wọ́n lè support mi, ọ̀lẹ ni wọ́n. Ṣùgbọ́n àwọn tí wọ́n fìyà jẹ wọ́n, tí wọ́n lè mú mi kúrò bí wọ́n bá tì mí mọ́, alágbára ni wọ́n.
Alágbára ni wọ́n.
So mi ò níyàn kankan lẹ́yìn ìjọ Ọlọ́run lọ.
Oríyọmí Hamzat, Ó yá, ó yá,
Ẹ wá béèrè kankan mà, ẹ má gbàgbé ìbéèrè yín o. Ẹ béèrè, ẹ sọ pé igi lẹ́yìn ọgbà.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí mo wá jáde ní prison yẹn, àwọn olóṣèlú, àwọn èèyàn ńláńlá kan, wọ́n wá pè mí. Wọ́n ní tí mò ń ṣe dáa, wọ́n ní bọ̀rọ̀ mi dàbí àkàbà tó fẹ́ gòkè tí ò wá faratigi kankan, pé bó ló ṣe fẹ́ débẹ̀, Pé tó jẹ́ ń lọ ẹ̀wọ̀n nu, kí n lọ ronú sí i.
Báwo ló ṣe fẹ́ débẹ̀? Kẹ́ ẹ lọ máa wárí fún àwọn ọ̀bàlújẹ́.
Thank you. Kí n lọ ronú sí i. Ìgbà tèmi náà wá ronú sí i, mo wá rí i pé lóòótọ́ wọn lágbára, ṣùgbọ́n agbára kan ju gbogbo agbára wọn lọ. Èmi náà wá lọ dì mọ́ n tó ju àwọn lọ. One with God is majority. So mo fúyẹ́ gan, ṣùgbọ́n Ọlọ́run tó wúwo ni mo dì mọ́.
Òun lẹ dì mọ́.
Tí mo bá ń lọ, olóòtú, tí mo bá fẹsẹ̀ kọ, mo máa ń wò pé kí láì dáa tí mo ti ṣe tí mo fẹsẹ̀ kọ yìí ní sọ pé èèyàn ló ń ṣe mí.
Tẹ́ ẹ fi fẹsẹ̀
Màá ní ta lẹni náà tó sunkún dọ́dọ̀ mi tí mi ò rẹ̀ lẹ́kún, tí mo dẹ̀ ní nǹkan náà lápò. Ẹ̀rù máa bà mí, àwọn tí màá máa rò nìyẹn. Máa ń yáwó fún yàn lówó. Èèyàn sunkún dọ́dọ̀ mi, ó ní di 10,000, mo dẹ̀ ní 5,000 lọ́wọ́. Mo dẹ̀ mọ̀ pé ó fẹ́ kú fún kinní un. Ah, ọmọ tó tẹ̀lé mi wá lè sọ, mo máa ń yá owó. I will borrow to ṣojú àánú.
Now, another, ká tó kúrò ní ìpele yìí, àwọn èèyàn máa ń dányàn wò. Àdántán òun ni ká máa gbàdúrà pé kò ṣẹlẹ̀.
Àmín.
Ẹni bá wá wò sùn tó wò sà tó ní kò sáyé, onítọ̀hún bí òkú ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ìgbà kankan wà tí wọ́n ti mì í?
Ah, Ń lè ṣe léyìí tó ń rẹ́rìn, ó ti rántí. Ní 2017, mo máa ń ṣe Radio Listeners Appreciation Day. Kí n tó ní rédíò, mo máa ń appreciate àwọn tó ń gbọ́ mi lórí rédíò. Àwọn èèyàn mi máa ń wá láti abroad, a máa ń ṣe. Mo wá fẹ́ ṣe tọdún yẹn. A wá ń lọ káàkiri Ìbàdàn, à ń ṣe gbogbo ẹ̀ lọ, à ń lọ, à ń bọ̀, àwọn èèyàn ti fẹ́. Ọjọ́ tá a máa ṣe gangan ní A3 Hotel, à ń lọ to hall, àwọn boys mi wà ńbẹ̀, èmi sùn síbì kan kó máa join wọn lóru. Ìgbà tó di aago 3 òru mà, tó di aago 3 òru, ojú mi fọ́.
Ojú ṣe fi ń wò mí.
Bẹ́ẹ̀ ni, ó kọ́kọ́ ta mí wá látojú oorun, mo rò pé mò ń lálàá. Bí ìṣe ríran mọ́ nù. Wọ́n gbé mi lọ bá àfáà mi, wọ́n ṣàdúrà mọ́jú. Gbà bí ẹ tiẹ̀ sí rí mi ló ṣe, a tún wá lọ ọbẹ̀ ká tó débẹ̀, lọ́lọ́pàá bá tún mú wa, wọ́n bá tún handcuff sí mi lọ.
Pẹ̀lú ojú tí ò ríran.
Pẹ̀lú ojú tí ò ríran. Torí mọ́tò tá à ń gbé, táwọn yẹn gbé wá gbé mi, mọ́tò tí ò ní nọ́mbà ni, wọ́n ló lè ní wá, wọ́n la jí gbé ni. Ẹ jẹ́ wọ́n lọ tọ́jú mi, wọ́n ló lè ní. Wọ́n ti wá kó wa nú mọ́tò wọn tán, wọ́n ń kó wa lọ, mo bá ní, "Ah, àwọn ilé náà mọ̀ lè mọ̀ mí, a lè sọ o. Oríyọmí Hamzat ló kọ mi o." Wọ́n kàn tẹ bírèkì láàrin ìgbà, "Ah, Oríyọmí Hamzat kẹ̀. Tí ó ní prógráàmù láàárọ̀ ìtìlẹ̀ bá mọ́, mo lé mi nì, ibi prógráàmù náà, ojú mi ti fọ́ báyìí. Ẹ gbé mi lọ bí wọ́n ti fẹ́ tọ́jú mi o." Ní wọ́n bá sọ mi kalẹ̀, ní wọ́n bá gbé mi lọ bẹ̀. Bí ọwọ́ aago 1 ọ̀sán mo tó débẹ̀ ǹjọ́ yẹn, ìgò dúdú báyìí mo lò, mo kàn rọra rìnà fíní, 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 fíní. Gbogbo tí mo lò ń bẹ̀ ojú 2 hours lọ, kò sẹ́ni tó mọ ohun tó ṣe mí, wọ́n tó padà lọ tọ́jú mi. So, wọ́n máa ń Mo lọ o, ah, mo lọ o.
Ẹ lọ fún program yẹn?
Mo ṣe, kò sẹ́ni tó mọ ohun tó ṣe mí, àmọ́ lágídí jẹ. Kò sẹ́ni tó mọ ohun tó ṣe mí o. Mo lọ o, mo lọ o, mo lọ, mo jó. Ṣùgbọ́n àtijọ́ náà wọn ò ṣe mọ̀ pé àwọn ìyá mi pọ̀, ah, àjẹ́ làwọn ìyá mi tó jẹ́, mo lájẹ́ ayé, mo ní tọ̀run, mo ní ti gbogbo ẹ̀.
Ah.
So, ìkànnù wọn lẹ́yìn náà.
Nǹkan ò dẹ̀ ní ṣe yín Ẹ ní jábọ́ lẹ́yìn gbogbo wa.
Àmín, lágbára sọ́tàn àbí ọ̀tàn? tí mò ń sọ nù. Àmín, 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 àmín.
Ah! Alágídí l'Oríyọmí Hamzat Àmọ́ ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sídìí ẹlòmíì.
lóòótọ́. Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
A máa máa nífẹ̀ẹ́ ni.
Àmín.
A máa máa dáríjì ni. A máa máa dúró tì ní.
Àmín.
Gbogbo nǹkan tó bá ń sọ, a máa jàtẹ́wọ́gbà fún gbogbo ará ayé.
Àmín.
Gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tẹ́ ẹ̀ ń wò pátápátá, ọmọ yín leléyìí, kò síbi tá a fi sí. Ètò Adédoyin ó padà bọ̀.
Afẹ́fẹ́. Ètò Adédoyin. Agbóyìndé ẹ̀yin èèyàn. Ètò Adédoyin. Ẹ máa ríran wò.
Ẹ káàbọ̀ padà sórí ètò Adédoyin. Alhaji Oríyọmí Hamzat, àwọn ni wọ́n ìdí àlejò wa. Ẹ kú ìjókòó.
Yes, Ẹ kú iṣẹ́ nu ma.
ẹ kú àtótónu látàárọ̀. Now, Alhaji, mo mọ̀ pé iṣẹ́ yín máa ń gbomi gan. Pẹ̀lú ẹ̀ náà, mo mọ̀ pé ẹ máa ń make researches lọ́tùn lósì. Ẹ ń ṣe èèyàn kan tí ó kàn máa ń jókòó tẹ̀tẹ̀rẹ̀ pé ẹ. Láìpẹ́ yìí, ẹ dá radio station sílẹ̀.
Bẹ́ẹ̀ ni ma.
Tí ó dẹ̀ ti gba àmì ẹ̀yẹ ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà. Tèmi gan láǹfààní láti jẹ́ pé èmi ni mo ṣe atọ́kùn àwọn programs yẹn fún bí ọdún mélòó.
Bẹ́ẹ̀ ni.
Ọdún wo lẹ dá Àgídìgbo sílẹ̀? Ìyẹn ìkíní. Ìkejì, kí lẹ ní gbàlérò tẹ́ ẹ fi dá sílẹ̀?
Ah, ọdún kejì la wà yìí.
Ìkejì.
Bẹ́ẹ̀ ni. Inú oṣù kẹta tó jẹ́ oṣù tí wọ́n bí mi, òun náà la dá sílẹ̀. Ó wá jẹ́ ọdún yìí ló pé ọdún kejì. Ìdí tí mo fi dá rédíò sílẹ̀, ṣé rí bàbá mi, wọ́n ṣiṣẹ́ pẹ̀lú NTA. Wọ́n láwọn fẹ́ fi ṣẹ́lẹ̀ lákọ̀ọ́kọ́, wọ́n gbà. Wọ́n lọ sí Mecca, wọ́n lọ ra equipment fáwọn fẹ́ dá dúró. Wọ́n béèrè lẹ́ẹ̀kejì, wọ́n gbà. Wọ́n filẹ̀ ní ẹlẹ́ẹ̀kẹta, wọ́n àti fún wọn reply, wọ́n kú. So gbogbo equipment yẹn ó wà ńbẹ̀. Àwa ń struggle and struggle and struggle. Ìgbà tó yá, àwọn equipment yẹn ò tiẹ̀ bá gbà mú mọ́. But èmi wá wò pé ọmọ gidi, tí bàbá ẹ̀ bá fẹ́ gun òkè, tó fẹ́ gun àkàsọ̀ onípele mẹ́rin, tí wọ́n pé bàbá rẹ̀ gun méjì tí bàbá rẹ̀ fi kú, ó ti soríire, kó má bẹ̀rẹ̀ níbi àkọ́kọ́ mọ́, kó mú bí ìkejì yẹn, yóò gùn pé. Wọ́n ní ok, èmi náà ó fèsì eléyìí. Wọ́n á gbájúmọ́ rédíò dẹ̀ dùn dálẹ̀. So, but bọ́lọ́run ṣe fẹ́, ó jẹ́ kó ṣeé ṣe.
Ṣùgbọ́n kó tó wá di pé àsìkò tèmi fẹ́ dá rédíò lẹ́yìn náà, kí mo ti gbaṣẹ́ ìjìjà agbára fún ọmọnìyàn.
Bẹ́ẹ̀ ni.
Ó wá mi wá rí rédíò yẹn gẹ́gẹ́ bí nǹkan tí mo fẹ́ fi pawó. Mo wá rí bí irinṣẹ́ nǹkan tí mò ń ṣe. Torí gbà tí mò ń jà ń gbà yẹn, àwọn mo ti takò ìjọba rí tó jẹ́ pé tíjọba bá ṣe jingle, ẹ mọ́ jáde lọ́sàn-án, ẹ mọ́ gbàbẹ kọjá, bí ó ṣe jingle, ẹ lọ́ mọ́ gbàbẹ o. Tó tí n bá gbé dórí àwọn rédíò kan gbà yẹn, wọ́n wá ń dá padà fún mi, wọ́n á lò ó. Ìgbà tí rédíò máa ní ọ̀rọ̀ ń ṣeun, èmi náà ṣe rédíò. Nígbà ń bá lò ó, èmi àti NBC ni, kì í ṣe pé ìjọba state ló fún mi ní ìwé. Èmi náà wá, ìgbà tí Ọlọ́run wá ṣe rédíò yẹn, Ọlọ́run ṣeun. But nǹkan tó jẹ́ kí rédíò yẹn wá yàtọ̀ ni pé lódodo la nílò owó, ṣùgbọ́n aráàlú ni mo fi dojúkọ. Mo ṣílẹ̀kùn yẹn lẹ̀ fún un tí ń jẹ wọ́n yà tí wọ́n rí. Mo jẹ́ kán rédíò yẹn bí páwọn náà ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n gbowó lọ́wọ́ wọn kan tó sọ mi ní gbowó. Tí mo dẹ̀ fèsì lórí pé ìyà ń jẹ wọ́n, màá fi kéde ìyà tó ń jẹ wọ́n yẹn. So with that, báwọn èèyàn ti wá ń gbọ́, tí wọ́n ń gbọ́, ẹ dẹ̀ mọ̀ pé àwọn tí ó polówó ọjà, ibi táwọn èèyàn bá ń gbọ́ ni wọ́n ó gbé polówó wá.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni òun ni wọ́n á
So mò ń rí polówó, àwọn èèyàn pé àgídìgbò irú rédíò wo nìyẹn, ó ṣe wá rí báyìí, ó ṣe wá rí báyìí. Ìgbà tá a bẹ̀rẹ̀, a wà ní nọ́mbà 37 nínú rédíò tó wà n'Ìbàdàn. Lénìí, a wà nọ́mbà 2 láàrin ọdún 2.
Láàrin ọdún 2.
Bẹ́ẹ̀ ni. Rédíò tó ṣe nọ́mbà 1 wa, accumulated listenership ló jẹ́ kó jù wá lọ, torí pé òun ti wà ń bẹ̀ for 15 years ká tó bẹ̀rẹ̀.
Láàrin ọdún 2.
Láàrin ọdún 2, àwa jẹ́ kò kìíní, àwa jẹ́ kò kejì. Nítorí fi wá ń lead wa, wá jẹ́ 100. So a ti súnmọ́ gan.
Ìpele tó kàn báyìí ní ìsìn, òun là ń pè ní ní ayé àtijọ́. Mo mọ̀ pé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ní ẹ̀kọ̀ọ̀kan tẹ bá wà nílé, ẹ máa ní opportunity àti máa wo àwọn eré àgbéléwò tẹ́ ẹ dẹ̀ mọ àwọn ògbóǹtarìgì àwọn òṣèré iṣẹ́ tíátà. Now, ọ̀pọ̀lọpọ̀ wọn, ìnagijẹ náà fi máa ń pè wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ òde ìsìn, wọn ò mọ orúkọ wọn gangan, wọ́n dẹ̀ lórúkọ o. Assignment tèmi wá fẹ́ fún yín, òun ní pé màá dárúkọ márùn-ún fún yín, ẹ dẹ̀ máa dárúkọ wọn gangan fún wa.
Kí ló dé tẹ́ ẹ lọ bí tó le?
Àwọn tẹ́ ẹ mọ̀ bí ẹni mowó ni.
Ẹ mọ̀ tí mo ṣe lánàá?
Kí lẹ ṣe?
Torí pé mò ń bọ̀ nílé ni mo wá lọ wo àwọn show yín.
Mo wá gba ọ̀nà mi yọ sí yín.
Èmi ò kọ́ bọ nǹkan kan tó kankan. Òwe ni mo rò pé bí mi.
Ewé báwo tèmi, ẹ̀yin tèmi mọ̀ dáadáa, ẹ̀yin tí mo mọ̀ wípé ìjìnlẹ̀ ni yín. Èmi náà mo gbáradì ni.
Ń jẹ́ aṣọ ayé mi báyìí.
Ìkan nínú àwọn bàbá wa, a máa ń pè wọ́n ní Bàbá Wándé. Kí ni orúkọ Bàbá Wándé gangan?
Ah, mo mọ̀ tiwọn.
Ó yá.
Abdulkareem Adépọ̀jù.
Ok, ẹ gbà yẹn. Ìyá Rainbow.
Ìyá Rainbow. Oh, mo tún mọ̀ yẹn náà.
Ó yá.
Ṣẹ́gun Phillips.
Ìyá Rainbow.
Oh, ọkọ wọn ni. Ah, kíní kan Phillips ni o. Ṣé, ah, kí lórúkọ màmá?
Ẹ gbọ́dọ̀ wẹ̀gbẹ́ o, èmi ní kẹ́ máa wò.
Ah, kíní kan Phillips sáwà ń bẹ.
Ẹ ó wà ń bẹ, àmọ́ ló ṣàní kankan tó ń jẹ́ kẹ́ tó fi Phillips sí.
Ẹ bóyá kẹ́ béèrè kẹta kí máa ròyìn ẹ lọ náà.
Ó yá, ìkẹta, Ọ̀gá Bello.
Ọ̀gá Bello. Ọ̀gá Bello lórúkọ wọn náà tipẹ́tipẹ́.
Ìnagijẹ ni.
Ok, kí lórúkọ Bùràjẹ́ lílí o? Ah, bí èèyàn wọ ẹ̀gbẹ́ gan, ẹ̀gbẹ́ yẹn jìnnà síbí. Ah, ẹ wá gbà mí. Ṣé wàá ní Ẹ mọ̀ bí mi nítorí tíátà.
Ẹ má wọ ẹ̀gbẹ́sẹ̀. Èmi ní
Ọ̀gá Bello. Ah, ah, kí lórúkọ, ah, Jẹ̀lílì. Ẹ̀yìn.
Ẹ̀yìn kẹ̀.
Ah, ẹ sọ nǹkan kan, ẹ yẹn mi, ẹ sọ bóyá.
Bí Adé.
Ah, Sade.
Adé bá Adé.
Ah, Adébáyọ̀ Sàlámì.
Ó dà, bàbá wa Lúwẹ̀ ńkọ́?
Adébáyọ̀ Sàlámì. Alúwẹ̀. Ah, Alúwẹ̀. Tí wọ́n láwọn ń sun òkú jẹ ní àbí?
Ah, èmi ò mọ̀, bàbá wa Lúwẹ̀.
Alúwẹ̀. Ah.
Ẹ̀yin kẹ̀.
Ah. Ìmọ̀ ta Lúwẹ̀ o.
Bàbá wa Sunday Ọmọbọ́láńlé.
Alúwẹ̀.
Sunday Ọmọbọ́láńlé.
Ìmọ̀ pé àwọn ni àwọn kan náà sòkú jẹ, ìbéèrè dáadáa.
Ah, Alúwẹ̀ẹ́ lèmi béèrè lọ́wọ́ yẹn, ilé náà sòkú jẹ.
Ẹ bá ti sọ pé àwọn Ẹ sùn mi lọ́wọ́ pé ọkọ àǹtí
Èmi ò mẹ́ tó ń sòkú jẹ. Èmi ò ní sọ ọkọ nǹkan kan. Ó dáa, tẹ bá tiẹ̀ ní òkè òyìn ẹ̀ gbọ́, ìyá wa, ìyá gbogbo wa, ìyá Àwẹ̀rò ńkọ́?
Ìyá Àwẹ̀rò.
Bẹ́ẹ̀ ni.
Ah, ó kọ ọkùnrin báyìí náà mọ̀ ń jẹ́. Ìyá Àwẹ̀rò, ẹ bọ̀ ńgbà mo ti ló kọ ọkùnrin. Ẹ má ràn yẹn lọ́wọ́.
Ó kọ ọkùnrin lè jẹ́ bíi Dàmọ́lá.
No, ẹ má bóyá kẹ́ ẹ tún gbé mi jìnnà, ẹ gbé mi wálé ni.
Ó kọ ọkùnrin lè jẹ́ bíi Orúkọ obìnrin lè ọkùnrin lè jẹ́ bíi
Mo ti gba 3/2, àbí?
Ó lè jẹ́ bíi lán àbí.
Ibi tẹ́ ẹ̀ ń lọ yẹn, mo láìpẹ́.
Orúkọ obìnrin lè jẹ́ bíi lá
Láńre.
Adésínà Hasan sá. Ẹ mọ̀wé jíwò lóòótọ́.
Mo ti gba méjì. Mo ti gba méjì ní mẹ́ta.
Ẹ mọ̀wé jíwò lóòótọ́. Bàbá wa ń dé Alhaji Kareem Adépọ̀jù, ìyá Rainbow, ìyá wa Ìdòwú Phillips.
Ìdòwú ọ̀ ẹ mo gba Phillips.
Ẹ àfùlẹ̀gbà. Ọ̀gá Bello Adébáyọ̀ Sàlámì.
Ẹ mo padà gba yẹn. Bó ṣe pé
Alúwẹ̀ẹ́ Sunday Ọmọbọ́láńlé, ìyá Àwẹ̀rọ Lánre Adésínà Hasan.
Lanre Hasan, Lanre Hasan.
Oríyọmí Hamzat ti gbà mí, wọ́n gba 1.5.
Ah, 2.5 ní.
1.5 lẹ́gbàá. Èwo ní kejì?
Ọ̀.
Èwo ní kejì?
Mo pe Lanre half nù.
Lanre láàfù ní kíni?
Half.
Lẹ́yìn tí mo ṣe lọ.
Ah, ẹ mọ̀ jẹ́.
Ẹ jẹ́ a fún wọn ní 3/10.
Ẹ ṣe.
Ẹ pàtẹ́wọ́ fúnra yín.
Ẹ ṣe gan ni, but òjòrò ti bẹ̀rẹ̀ láti bi ọ̀dọ̀ examiner.
Ó yá.
Òwe mo rò pé bí mi.
Kí ló dé? Ṣé arínúròde ni yín ni?
Ah, kéèyàn lọ Tí n bá padà wá, òwe ni ẹ béèrè.
Ṣé dandan ni kí n béèrè òwe ni? Ẹ má lọ bí kankan, ètò Adédoyin yìí padà bọ̀.
Rọ̀wọ̀ àríyá ti yá. Ètò Adédoyin. Óyá óyá, ètò ọlọ́gbọ́n tó.
Ẹ káàbọ̀ padà sórí ètò Adédoyin. Abala tí mo mọ̀ pé gbogbo yín nífẹ̀ẹ́ sí jù, òun la fẹ́ wọnú ẹ̀ yìí. Alhaji Hamzat, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn kì í rí yín nínú dimension tí mo fẹ́ gbé yín wọ̀ yìí. Mo fẹ́ gbé yín débẹ̀ ni.
Ok.
Now, tẹ bá wà nílé tí ẹ jà ìjà agbára fún ọmọ aráàlú, tẹ kàn ń relax, irú orin wo lẹ máa nífẹ̀ẹ́ sí láti gbọ́?
Ah, mo like orin Saheed Òṣùpá gan-an. Mo like ẹ̀ gan.
Èwo nú àwọn orin wọn lẹ like jù? Ẹ wò, ẹ ní sùúrù, Afrosonic Band wà níbí. Ẹ fún mi ní mic, ẹ gbà sà. Èyí tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ sí jù nínú orin Saheed Òṣùpá, mo fẹ́ kẹ́ step up, kẹ́ wá kọ fún wa. Èmi á wá ràn yín lọ́wọ́ láti bá yín jó sí.
Ẹ ṣe mi ní jó?
Ah, èmi ò rólórin tó ń kọrin tí ò jó rí ṣá o. Ó yẹ jẹ́ ẹ lọ.
Ibi tó bà mí lẹ́rù jù ní program yìí.
Gẹ̀gẹ̀.
Ọmọ ọlọ́mọ náà rèé, èmi lọmọ ọlọ́mọ náà rèé.
Ọmọ ọlọ́mọ náà rèé o, ẹ wá wọ ọmọ ọlọ́mọ náà rèé. Òròmọdìyẹ láàrin àṣà. Onílé ọmọ ẹgbẹ́ mi kàtà ọmọ. Lọ́gẹ́dì tí ló sọmọ àjànàkú. Ìbọn náà lókè ìbọn láwọn ohun tó ṣe ẹ̀ka nípa aláwùsá sí ẹ̀mí àfúrò. Àkọrin ti pẹ́ tẹ́ bá kèsì pàmòdé àmì ìlú ìṣọ̀nà. Àwọn kàkà ló fi sọ̀rọ̀ ìṣítí. Ẹ bá wá pàrọ̀ ẹjọ́ ní tòrò ọ̀rọ̀. Wọ́n ní lọ́wọ́ kò kìtìkìtì orí. Àwọn tájọ́ jẹ́ sàwáwù.
Wò níwájú. Ọ̀rọ̀ àwọn tí wọ́n ń wò níwájú. Wọ́n ní lọ́kàn kọjá kan, wọ́n ní lọ́kàn kọjá kan. Wàá bá wọn níwájú. Wọ́n bá dùn máa hàn kan nínú kò dẹ̀ lè dùn máa hàn kan nínú torí bí ayé yìí ṣe rí. Tó bá yóò kò parun, kó má rọ̀kùn bọ̀m̀bọ̀m torí báyé bẹ̀rẹ̀.
Alhaji Hamzat Oriyomi in another dimension. Ẹ gbà sá.
Ah, mo tún ti gbà wọ́dù. Ah, ẹ dákun. Èmi mà ní àǹdára lẹ́kọ̀ọ́.
Láti iléeṣẹ́ Real Drive Nigeria Limited, wọ́n ní ká fún yín lélẹ̀.
Oh, thank you so much. Ẹ ṣé.
Ẹ̀bùn wá láti ọ̀dọ̀ Dúpẹ́ Cosmetics, èyí tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Alhaja Shine Shine. Abiola Abebi Stores, àwọn náà ní ká fún yín lẹ́bùn. Ìjẹ̀búláwà, àwọn náà ní ká fún yín lẹ́bùn.
Wọ́n ṣé o.
Ẹ dúpẹ́ lọ́wọ́ wọn.
Mo dúpẹ́ lọ́gbọ́ ẹ̀yin tẹ́ fún wa ní ẹ̀bùn. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Bá a ṣe mọ̀ làásà àlejò. Ẹ bá rò pé bẹ́ẹ̀ ṣe mọ̀ ni, èmi náà mọ̀ bẹ́ẹ̀, mo dẹ̀ gbà lóore. Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣonígbọ̀wọ́ ètò yìí pátápátá, látòrí Brand Claron Couture, ẹ ṣé gan ni. Complete Figures Jewelries, iná ò ní tọ́wọ́ yín lágbára Ọlọ́run. Abiola Abebi Stores, ẹ ṣé. Pillow Comfort, ẹ ṣé gan ni. Ìjẹ̀búláwà, àdúpẹ́ o. Ilé tiwa tó lọ, ẹ jẹ́ kí n sìn.
Ẹ ṣé, mo dúpẹ́.
I remember when I was nobody, when the going was rough and tough. I remember when I was nobody, I never thought I'd be somebody.
Ẹ ṣé gan ni.
Tó lárinrin ètò Adédọ́yìn.
Ọ̀rọ̀ ṣùnùkùn látẹnu Adédoyin. Ẹ jẹ́ ká túbọ̀ máa ṣe ìgbìyànjú, nítorí ẹ̀ṣẹ̀ wà nínú yìí pé ká ní èrò, ká má ṣe ìgbìyànjú láti mú wá sí ìlú ṣẹ. Nǹkan tá a bá gbà lérò, tá a bá tiraka, tá a ṣe ìgbìyànjú, á dọbẹ̀, á dowó, á dọlà. Ẹ jẹ́ ká nírètí wípé bó pẹ́ bóyá, akálòlò á pè bàbá. Ilé tiwa tó lọ báyìí, ayọ̀ àti ìdùnnú òun ni màá tún rí yín ní ọjọ́ mi, ọjọ́ rẹ̀. Afrosonic.
Ará wájú wọ́n sáré kan bá máa padà sẹ́yìn, èrò ẹ̀yìn wọ́n sáré kan lè lọ síwájú. Ilé ayé gbogbo wa là ń sáré àti là. Ará wájú wọ́n sáré kan bá máa padà sẹ́yìn, èrò ẹ̀yìn wọ́n sáré kan lè lọ síwájú. Ilé ayé gbogbo wa là ń sáré àti là. Ọmọ ọlọ́mọ náà rè o, ẹ wá wọ ọmọ ọlọ́mọ láàrin èrò, òròmọdìyẹ láàrin àṣà. Orí lóyè ọmọ ayé bá mi pàtẹ́wọ́. Rọ́gẹ́dìtì ló sọ ọmọ dandandan kú. Lóyún kúkọ̀ yìí máa gbẹ́sẹ̀ ẹnì kọ̀ọ̀kan oṣù. Kúkọ̀ yìí mi bébì, lóyún kúkọ̀ yìí mi ò, èèyàn mi àfro. Àjọ síbi tó mú ẹ, torí Afrosonic ló ń bọ̀, everybody listen. Kúkọ̀ yìí, ó yá sexy lady.
Sexy lady, sexy lady, sexy lady, sexy lady, sexy lady.
Ẹlẹ́ yóò bàjẹ́, ọmọ ẹlẹ́ yóò bàjẹ́, sexy lady.
Kájọ máa ṣàríyá, ètò wa, ètò yín, ètò yẹn gorí afẹ́fẹ́. Ètò Adédọ́yìn.
Sọgbọ́dọ̀ ní dúró arẹwà, àdúmọ̀dán, obìnrin rọ̀gbọ̀dọ̀. Adédọ́yìn lẹ́ ò ẹgbẹ́rẹ́ ọmọ gẹ̀ẹ́sì kákó.
Ètò Adédọ́yìn. Olórin eléré àwọn ìràwọ̀. Ètò Adédọ́yìn. Adarí òṣèlú agbáṣà